TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bójúmọ́ bá mọ́, níṣe ni ọ̀yẹ̀ á là pérégedé o. Ojúmọ́ ẹ̀ní ti mọ́, kó là wá sówó, kó là wá sọ́mọ wọn, kó sì là wá sí ohun tí ń ṣe àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ káàbọ̀ sórí ètò wa tòní, Ojúmọ́ Aláyọ̀, ìyẹn ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wò á tún ti kalẹ̀ bí a ṣe ń dé o. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Ẹ wò ó, a ti wà lórí abala àkọ́kọ́ fún ti ètò tòní, ìyẹn abala ibi tí a ti máa ń mú àwọn kókó ìròyìn wá fún yín. Àmọ́ ká tó ka àwọn kókó ìròyìn ọ̀hún, ẹ̀yin náà tí ẹ wà lórí orí YouTube wa, ẹ gbìyànjú láti like ẹ̀, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má wàá gbàgbé láti tẹ notification bell yẹn kẹ bẹ́ẹ̀ sì rèé, ẹ má tún gbàgbé láti tẹ option all kẹ́ lè máa rí gbogbo oríṣiríṣi ètò èyí tí à ń ṣe. Ẹ má tún gbàgbé ńkọ́ wípé ẹ nílò láti subscribe sórí òpó YouTube yẹn náà. Bẹ́ẹ̀ sì rèé, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ìyẹn ẹ tún wá fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ má tún gbàgbé lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ̀yin náà ẹ tún pín fáwọn ẹlòmíì. Ẹ má wàá gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló jẹ̀lẹ́ńkẹ́ yẹn lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín kẹ wá pè wá. Ẹ rí wípé yàrá ìpolówó ọjà àgọ́dọ̀ lẹ́ǹfààní láti máa já sí o. Ẹ wò ó, ẹ jẹ́ kí a tètè tẹ̀síwájú nínú ètò tòní. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó ìròyìn èyí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ tó jẹ́ òkèlè àkọ́bù èyí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé ìjọba àpapọ̀ mà ti nawọ́ àléébù sí àwọn ìjọba ti ìpínlẹ̀ ìpínlẹ̀ lórí wípé àwọn gan-an ni wọ́n fà ó. Kí ni wọ́n fà? Àwọn gan-an ni wọ́n fà á tó fi jẹ́ wípé ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ ìpínlẹ̀ fi ṣe bàjẹ́. Ẹ wò ó, ẹ ó gbọ́ làbárí ìròyìn yẹn láàárọ̀ tòní. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì tí àjọ ASUU, àjọ ASUU mà tún ti sọ̀rọ̀ padà ó. Bẹ́ẹ̀ wọ́n ti fèsì fún ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ sọ wípé bí ò bá síṣẹ́ kò ní sí owó. Kí ni wọ́n sọ gan-an? Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Bákan náà sì rèé, ìròyìn míì tọwọ́ mi tún bà fún tàárọ̀ tòní, òun ló ń ṣe àfihàn rẹ̀ wípé orílẹ̀-èdè Niger, Benin Republic tòun ti Togo ló jẹ́ Nàìjíríà lówó èyí tó tó ₦5.8 billion, ìyẹn owó ná èyí tí wọ́n kọ̀ láti san o. Lọ́wọ́ kan náà, ìròyìn míì tá a tún tẹ́tún máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní, òun ló ń ṣe àfihàn rẹ̀ wípé ní ìpínlẹ̀ Ògùn, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa kọminú báyìí o, lẹ́yìn ìgbà tó rí ọ̀kadà èyí tó jẹ́ ọ̀kadà alùpùpù tó tó 100 níye ní ilé ìjọba ti ìpínlẹ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn bí. Bákan náà, àti rí ìròyìn míì èyí tó ń ṣe àfihàn rẹ̀ wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ajínigbé kan èyí tí ó jí ọba aláyé kan gbé ní ìpínlẹ̀ Ondo ní ọwọ́ ti tó báyìí o, tó sì ń pariwo tú àṣírí, tó sì ń bínú síra wọn lórí pé kí ni o, kí ni ìdí tó fi ń bínú síra wọn gan. Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, ìròyìn míì tọ́wọ́ mi tún bà láàárọ̀ yìí tẹ́ẹ̀tù máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, òun ló ń sọ wípé ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn lójúnà Ṣàngó ní Ọ̀tà, ni ó ti jẹ́ wípé àwọn tó ń jẹ́ olùtajà tó ń tí olùgbé agbègbè ọ̀hún ni wọ́n ti ń bínú báyìí o, lórí pé kíni, lórí pé ọ̀nà ọ̀hún ò dá mọ́ tí wọ́n lè gbà tí wọ́n lè sì máa fi ta ọjà. Ẹ.
Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ yìí tẹ́ ẹ̀ láǹfààní láti máa gbọ́. Ẹ wá àkọ́ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjẹjọ jẹ̀gbádùn ètò tòní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún, tàbádé ẹ ó láǹfààní láti gbọ́ àwọn ìròyìn ọ̀hún láàárọ̀ tòní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá ti máa ń mú ìròyìn ọ̀hún kà fún yín gan lónìí sàn án òun gan láwọ̀ yìí o. Ẹ wò ó, orí ètò wa, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà ló ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Abala ibi tá ti máa mú ìròyìn wá fún yín gan kà lónìí sàn òun làwọ̀ wọ̀ báyìí báyìí lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, torí pé oríṣiríṣi ìwé ìròyìn òun ló ti wà lọ́wọ́ mi láàárọ̀ yìí tí màá mú kà fún yín lẹ́yẹ̀kan òṣọ́kà. Ó dà, ẹ jẹ́ mú ìròyìn àkọ́kọ́, ìyẹn ìròyìn èyí tó kọ́kọ́ wà lọ́wọ́ mi láàárọ̀ yìí tó sọ wípé ìjọba àpapọ̀ ti nawọ́ ọ̀nà ká lébù sí àwọn gómìnà gómìnà èyí tí ń bẹ lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà, wípé àwọn gan ni o, àwọn gan ló fà á tó fi jẹ́ wípé ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ nílẹ̀ wa Nàìjíríà ti ṣe tẹnugbẹ́kú pátápátá. Wọ́n pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló ti jẹ́ wípé ibi tó ti ń bẹ̀rẹ̀ gan-an ní ilé ẹ̀kọ́ èyí tó jẹ́ ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí tí àwọn kan ń pè ní ìpilẹ̀ṣẹ̀. Wọ́n pé ilé ẹ̀kọ́ ọ̀hún ló ti jẹ́ wípé lápá àríwá nílẹ̀ yìí ló ti jẹ́ wípé ó ti jẹ́ ohun burúkú, tó sì jẹ́ wípé kò àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí gan ni wọn kò lè mọ wọn lọ síbẹ̀ mọ́. Ẹni títa ló sọ̀rọ̀ ọ̀hún jáde, ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Àdàmú Àdàmú, ló sọ̀rọ̀ náà jáde ní àná níbi tó ti ń sọ wípé ṣe rí bí ìjọba àpapọ̀ èyí tó lọ nígbà kan rí, ìyẹn ìjọba Jonathan, ti ṣe ṣàgbékalẹ̀ ilé ìwé tí àwọn àlùmájìrì, òun ló jẹ́ wípé ó dá o, àmọ́ ó kù díẹ̀ káàtó lápá abìkan. Wọ́n pé òfin ìtọ́jú fi gbé kalẹ̀ ọ̀hún ló jẹ́ wípé kò jiná tó, bẹ́ẹ̀ sì rèé kò kúndùn tó, léyìí tó jẹ́ pé ó wá ń fi àyè sílẹ̀ fún lọ́gbọ́lọ́gbọ́ láti máa wáyé nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tí àwọn àlùmájìrì ọ̀hún. Mínísítà ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde pẹ̀lú ìbínú wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ gan ni òun ti gbé láti rí i wípé ìjọba tòun ti àwọn ìpínlẹ̀ ọ̀hún ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ míì láti rí i wípé wọ́n rí nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Ó pé òfin èyí tó wà ní ọdún 1989 wọn ló ṣe àgbékalẹ̀ àwọn kan láti rí wípé wọ́n rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iléèwé tí àwọn àlùmájìrì ọ̀hún. Ó ní pé ṣùgbọ́n ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu pé lẹ́yìn ìgbà tí Jonathan ọ̀hún tún ṣe àgbékalẹ̀ iléèwé ọ̀hún, níṣe ní nǹkan ọ̀hún níṣe ló le sí i. Ó tẹ̀wájú wípé iléèwé ọ̀hún léyìí tó yẹ pé ó yẹ kó gbòòrò sí i, kó sì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlùmájìrì ọ̀hún láǹfààní láti kàwé dáadáa, ló jẹ́ wípé òun gan-an ló tún fa lọ́gbọ́lọ́gbọ́ ní ìpínlẹ̀ náà. Ó tẹ̀wájú wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn tó òun rí nǹkan báyìí, wípé òun gbìyànjú láti kọ lẹ́tà lọ sí gbogbo àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ láti rí wípé òun gbé ìgbésẹ̀ lèyí tó tọ́ ní gbogbo àwọn ìpínlẹ̀ lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé àmọ́ lẹ́yìn tóun gbìyànjú tòun tó, ó ní pé ohunkóhun kò padà tibẹ̀ jáde o. Ó ní pé àmọ́ àwọn ìjọba ọ̀hún lèyí tó wà ní ìpínlẹ̀ ìpínlẹ̀ ni wọ́n ti gbàgbé wípé ohun tó ní ṣe pẹ̀lú iléèwé tí àkọ́bẹ̀rẹ̀ òun gan-an ló tún ní jẹ́ ọ̀kúnkúndùn jù Ó ní pé ṣẹ̀rí àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ lápá àríwá, ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn kò mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí ni wọ́n ń lo agbára wọn láti pa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ pátápátá ní ìpínlẹ̀ wọn. Wọ́n ní pé àyàfi àwọn gómìnà díẹ̀díẹ̀ ló jẹ́ wípé wọ́n mú ètò ẹ̀kọ́ ní kólekóle tí wọ́n sì mú gan-an lónìsàn. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ èyí tí àlìmájìrí èyí tí ìjọba ti Buhari tó gbà lọ́wọ́ ti Jonathan ọ̀hún, ló jẹ́ wípé wọn kò ṣe àgbékalẹ̀ rẹ̀ dáadáa. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ti di ẹ̀bi ti iléèwé ti àlìmájìrí èyí tó wà lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti di ẹ̀bi rẹ̀ lu ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, ìyẹn Jonathan. Ó dáa, nínú ìròyìn míì ìtọ́wọ̀ mi túbà fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé ṣe rí àwọn tó ń ṣe àjọ ASUU ni wọ́n tún ti dá àwọn tí ó jẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí padà lórí ọ̀rọ̀ tó sọ wípé bí ò sí iṣẹ́ bẹ́ẹ̀ kò ní sí owó ni o. Ṣe rí àjọ ọ̀hún tí a ta mọ̀ sí Academic Staff Union of University, ìyẹn ASUU, ni wọ́n sọ̀rọ̀ lánàá lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ìgbà tí mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ náà sọ̀rọ̀ tirẹ̀ tán. Tí ẹ̀ bá gbàgbé, mínísítà èyí tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ òun ló ti sọ wípé bí àjọ ASUU bá ti kọ̀ láti wọlé, àwọn kò ní sanwó oṣù 6 èyí tí àwọn ń jẹ wọn. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn tí ń ṣe ààrẹ pátápátá fún àjọ ọ̀hún, ìyẹn ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, lòun náà ti sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láti sí sọ́dọ̀ àwọn oníròyìn wípé ẹ má dá ẹni tí ń ṣe mínísítà fún ètò ẹ̀kọ́ ọ̀hún lóhùn o, ìyẹn Àdàmú Àdàmú, tó ń sọ wípé bí àwọn kò bá ṣiṣẹ́, àwọn kò ní gbowó. Ó wá ń sọ, òun náà wá dá lóhùn padà wípé bí ẹ kò bá sanwó, àwa náà ò ní ṣiṣẹ́. Ó ní pé iṣẹ́ ti gbàgbé ni wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yìí èyí tí àwọn fẹ́ ṣe yìí, tó jẹ́ pé iṣẹ́ gbogbo oṣù 6 èyí tí àwọn ò ṣe tẹ́lẹ̀ làwọn máa padà ṣe, nítorí pé dandan gbọ̀n ní kí àwọn kọ́ àwọn ọmọ wọ̀nyí ní ohun tí àwọn kọ́ wọn tẹ́lẹ̀, kí wọ́n lè pègédé, kí wọ́n sì lè tó àwọn ẹgbẹ́ wọn. Ó tẹ̀wájú wípé bí ìjọba bá wá kọ̀ láti san owó oṣù 6 ọ̀hún lẹ́yìn tó yẹ kó san fún àwọn, ó ní pé kò sí ṣíṣe bẹ́ẹ̀ kò sí àìṣe o. Ó ní pé àwọn yóò bẹ̀rẹ̀ láti yàrá ìkẹ́kọ̀ọ́ tuntun, àwọn yóò sì pa èyí tí àwọn ò kọ́ wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan, èyí tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọn kò ní lè pègédé, bẹ́ẹ̀ sì rèé wọn kò ní mọ ohun tó yẹ kó mọ̀ nínú yàrá ìkẹ́kọ̀ọ́ èyí tó kọjá o. Ó ní pé gbogbo èyí ńkọ́, ó ní kò kan àwọn. Ní bí owó tí ìjọba ò bá san, àwọn ò ní ṣiṣẹ́ rẹ̀ o. Ó ní pé ṣe rí Àdàmú Àdàmú tó ń sọ̀rọ̀ ọ̀hún, ó kàn ń sọ̀rọ̀ lásán ni, tó pé wọn kò bí i dá kí ó sọ pé òun báyìí ni àwọn yóò ṣe. Ó ní pé ó kàn ń sọ̀rọ̀ ẹnu lásán ni. Mínísítà ọ̀hún wà ní pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ní ìjọba àpapọ̀ ṣe fẹ́ràn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, wọ́n máa ti gbọ́ràn sí àwọn lẹ́nu. Ó ní pé bí ìjọba sì ń sọ wípé àwọn kò ní sanwó fún àwọn, àwọn yóò bẹ̀rẹ̀ sáà ẹ̀kọ́ míì, ìyẹn ti ọdún 2022 wọ 2023 ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ kí a tún mú ìròyìn míì èyí tó ọpọ́n tí sún kàn láàárọ̀ tòní, eléyìí tó sọ wípé orílẹ̀-èdè Niger, Benin tòun ti Togo ni wọ́n ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà lówó kan, èèwọ̀ bọ̀bọ̀ ìkan tó tó ₦5.8 billion, ìyẹn owó iná lórílẹ̀-èdè yìí. Ìròyìn kan ti fi léde báyìí wípé orílẹ̀-èdè Niger tòun ti Benin àti Togo ló jẹ́ wípé àgbáríjọpọ̀ gbogbo wọn ni wọ́n ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà lówó, ìyẹn owó tó tóbi tó sì pọ̀ púpọ̀ níye, ìyẹn ní ọdún 2020 tó sì tó ₦5.86 billion. Wọ́n pé lóòótọ́ ni ó jẹ́ wípé owó tí àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lò tí wọ́n sì sọ pé kí wọ́n san òun ní ₦16.31 billion, ṣùgbọ́n tí wọ́n sì tọ́ san ₦10 billion nínú rẹ̀, tó wọ́n ọ̀hún sì wá kù ₦5.86 billion báyìí. Wọ́n ní pé látìgbà náà ni wọ́n ti kọ̀ láti san owó èyí tó kù tó jẹ́ ₦5.86 billion ọ̀hún. Ìròyìn wá tẹ̀wájú wípé kódà ilé-iṣẹ́ kan tá a tún mọ̀ sí Àjẹòkúta Steel Company Limited, òun náà ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà lówó ìwó tó tó ₦1.8 billion, tí ìyẹn sì kọ̀ láti san. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yìí ló jẹ́ wípé owó tó jẹ Nàìjíríà tó yẹ pé wọ́n dẹ́yìn ìgbà tí wọ́n lówó dáadáa ni wọ́n ti kọ̀ báyìí o láti san. Ìròyìn ọ̀hún wá tẹ̀wájú wípé lórílẹ̀‐èdè Nàìjíríà níṣe ni àwọn mítà èyí tí ìjọba àpapọ̀ ti pín òun ló tó 5,337, 537,400 ẹnu mi àgò lẹ́yìn ọ̀rẹ́yìn, lèyí tó ju iye tó kún lọ ní ọdún 2019 tí yẹn ń jẹ́ 339,896. Ẹ wo, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Niger, Benin tó ń ti Togo ni wọ́n ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà lówó iná o. Bẹ́ẹ̀ nínú ìròyìn míì tọ́wọ́ mi tún bà fún tàárọ̀ tóní, òun ló ń sọ wípé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ògùn, òun ló ń ṣe àfihàn rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn ti ń kọminú lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rí ọ̀kadà alùpùpù èyí tó pọ̀ púpọ̀ ní ilé ìjọba èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ọ̀hún tẹ̀wájú pé lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ o láti rí wípé ó ṣeé ṣe kí àwọn rí wípé wọ́n fa ọwọ́ lílo ọ̀kadà sẹ́yìn àti wípé wọ́n gbégi dínà lílo ọ̀kadà lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn òrẹ́yìn, àtúgbọ́ wípé ìpínlẹ̀ Èkó náà èyí tó fara pẹ́ Ògùn fúnra rẹ̀, òun náà ti gbégi lé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀kadà náwọn agbègbè kan ní ìpínlẹ̀ tirẹ̀ náà. Àtúgbọ́ wípé ní ìgbà kan rí, ìpínlẹ̀ Ògùn náà òun náà ti gbégi lé lílo ọ̀kadà náà ní ìpínlẹ̀ náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn kan ti sọ wípé wọ́n rí ọ̀kadà èyí tó tó ó kéré jù 100 níye ní ilé ìjọba èyí tó wà ní Ìgbẹ̀yìn, ìyẹn èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wípé àwọn ọ̀kadà ọ̀hún ló ṣeé ṣe pé gómìnà ọ̀hún fẹ́ fi ṣe kóríyá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni, àbúfẹ́kọ̀ fẹ́ fún àwọn kan fún bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Wọ́n ní pé ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ wípé wọ́n ní pé mọ́tò ńlá kan òun ló gbé àwọn ọ̀kadà ọ̀hún wọlé, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ló ń bẹ lẹ́nu ọ̀nà tó sì ń jọ́ṣọ́ ọ̀kadà ọ̀hún. Ó dá nínú ìròyìn míì èyí tọ́wọ́ mi tó bà, òun ló sọ wípé èèmọ̀ lukutu pẹ́bẹ́pẹ́bẹ́. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n ti ń pariwo tó sì ti ń lanu kọ́ à lórí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní àná. Wọ́n pé àwọn kan tí wọ́n jẹ́ ajínigbé ni ó jẹ́ wípé wọ́n ti bà wọ́n báyìí o. Wọ́n pé àwọn ajínigbé ọ̀hún gan ni wọ́n jí ọba aláyé kan gbé. Ìyẹn ọba aláyé wò? Wọ́n ní pé ọba aláyé ìyẹn Oníkùn ti ìlú Ìkùn èyí tó ń bẹ ní Oǹdó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, amúyàn wá fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan rí wípé ọba aláyé kan òun ni wọ́n ṣàdédé jí gbé ní ìpínlẹ̀ Oǹdó. Wọ́n pé ní báyìí wọ́n ti bá àwọn tí wọ́n jí ọba aláyé ọ̀hún gbé tí wọ́n sì ti ń bínú báyìí. Wọ́n pé ohun tó ń bí àwọn ohun tàn nínú kò ju wípé bí ó ti jẹ́ pé ẹni tí ń ṣe olórí wọn pátápátá, ìyẹn adarí àwọn ajínigbé ọ̀hún, tó ti ṣe pààrọ̀ fún wọn wípé mílíọ̀nù tóun gbà lọ́wọ́ ọba ọ̀hún òun ní mílíọ̀nù 2, dípò kó sọ wípé òun gba mílíọ̀nù 4. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n gba mílíọ̀nù 4 lọ́wọ́ ọba aláyé ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹni tí ó gbowó ọ̀hún tó sì jẹ́ ọ̀gá wọn pátápátá ó parọ́ fún àwọn tó yẹ ṣiṣẹ́ wípé mílíọ̀nù 2 lòun gbà lọ́wọ́ wọn, tó sì padà fún wọn ní ₦200,000 níye. Wọ́n pe àwọn márààrún ọ̀hún tó wọ́n ti bà báyìí, ṣùgbọ́n tó yẹ pé ẹni ọ̀kẹfà wọn tó sì jẹ́ olórí wọn ti sá lọ, tí ó sì sá lọ pátápátá, ṣùgbọ́n tí wọ́n ti rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ sọ wípé ẹni tí ń ṣe ọ̀gá àwọn àgbà ti ń sọ wípé mílíọ̀nù tóun gbà òun ní mílíọ̀nù 2 o dípò mílíọ̀nù 4. Wọ́n ní báyìí ọwọ́ ti bà wọ́n tí wọ́n sì ń bínú lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní pé àwọn tí ọwọ́ bà òun náà ni Iliasu Lawali tí ń ṣe ọmọ ọdún 25, Mohammed Abubakar Sidi ìyẹn ọmọ ọdún 26, Garuba Batiru ìyẹn ọmọ ọdún 36 àti Abubakar Dangi ìyẹn ọmọ 20 ọdún àti Mohammed Musere ìyẹn ọmọ ọdún 25. Ìròyìn ọ̀hún tẹ̀wájú bí tẹ̀ bá gbàgbé, ọba ọ̀hún ìyẹn Mukaila Bello ni wọ́n ṣàdédé jí gbé ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́, ìyẹn ní àgọ́ Yèyé ní ojúnà Ọ̀wọ̀ Ìkàrẹ́ ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ 4 oṣù tí a wà yìí lọ́dún tí a wà yìí. Bákan náà, ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ní báyìí kọ́ àwọn tí ọwọ́ ti tó ọ̀hún ti ń jẹ́wọ́ tó sì ti wà ní àgọ́ ọlọ́pàá. Nínú ìròyìn míì tá a máa fi kẹ́yìn ìròyìn láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn lójúnà ọ̀nà èyí tó wà ní Sango Ọ̀tà, ló jẹ́ wípé àwọn tó jẹ́ olùgbé ibẹ̀ tí wọ́n sì ń tajà níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí o wípé ọ̀nà ọ̀hún ò dáa. Bẹ́ẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ ọjà ló ti wọmi látàrí wàhálà ọ̀hún. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń tajà tó sì ń gbọ́ ọ̀nà ọ̀hún ni wọ́n ti ń pẹ́ ọ̀nà ọ̀hún gbà báyìí o, tó sì lè gba ibẹ̀ mọ́. Ìròyìn ọ̀hún ṣe àfihàn rẹ̀ wípé níṣe ni ìjọba fi ọ̀nà náà sílẹ̀ tí wọ́n sì wá nǹkan kan ṣe sí. Wọ́n pé lójúnà ọ̀nà ọ̀hún òun lọ sí ojúnà Jọjú tòun ti Ifọ̀ ló sì jẹ́ wípé wọ́n ti fi gbogbo rẹ̀ sílẹ̀ báyìí o, tó sì jẹ́ wípé omi lágbálagbá èyí ló wà lójúnà náà o. Ìròyìn tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tóun ti àwọn ọkọ̀ ńláńlá ló jẹ́ wípé ó le fún wọn láti gba ọ̀nà ọ̀hún dáadáa. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sì ń ta ọjà níbẹ̀ ni wọn kò rí èrè múlọlé mọ́ látàrí bí àwọn ènìyàn ti ṣe kọ̀ láti wá rajà lójúnà ọ̀hún, bó tilẹ̀ jẹ́ wípé Kò sí ọ̀nà èyí tó dáa. Wọ́n tẹ̀wájú wípé ojúnà kan ṣoṣo, ìyẹn one lane, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbà báyìí láti wọ mọ́tò. Wọ́n ní pé ní ìgbàkígbà àti lójoojúmọ́ ló jẹ́ pé ọkọ̀ ń gbá àwọn ènìyàn lójúnà náà látàrí bí ibẹ̀ tó ṣe fún gágá o. Wọ́n tẹ̀wájú pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tajà, wọ́n ti ń kọ̀mínú wípé kódà àwọn tí ń ti ṣọ́ọ̀bù látàrí bí àwọn ti ṣe rí nǹkan kan tà mọ́ látijọ́ yìí wá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn èyí tí a mú wá fún yín ní dèdé àsìkò yìí, ìyẹn lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ wo abala yìí, ó ti tán nìyẹn. Ẹ já lọ sókè lọ́hùn náà. Tá a bá lọ, tá a bá bọ̀, á wo abala míì ibi tá a ti máa yànnà àwọn ìròyìn èyí tá a ti kà fún yín o.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rí.
Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, ẹ káàbọ̀ padà orí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ náà la ṣì wà yìí o, lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. A ti wà lábala ibi tá a máa ṣe yànnàná àwọn ìròyìn èyí tá a ti kà fún yín ṣáájú. Ó dà, torí àkókò, ẹ jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ èyí tá a kọ́kọ́ mú wá fún yín. Ẹ wo, àmú wá fún yín wípé ìjọba àpapọ̀ ti nàka àlébù sí àwọn gómìnà lápá àríwá wípé àwọn gan-an ló fà á tó fi ṣe wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ó mẹ́hẹ̀ pátápátá lórílẹ̀‐èdè yìí. Lóòótọ́, nínú ìròyìn tí a kà fún yín, a sọ fún yín pé ilé ìwé tó jẹ́ ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ òun gan ló mẹ́nubà jù. Tí ó wá láti mọ̀ wípé wọ́n ní pé bí ìpilẹ̀ṣẹ̀ bá ti wó, kí ló tún kù? Ìyẹn ni pé tí foundation bá ti wó, kí ló tún kù? Èyí tó ṣe fi hàn wípé ṣé rí àwọn ọmọ ilé ìwé tó jẹ́ akẹ́kọ̀ọ́, bí wọ́n bá fẹ́ mọ ọmọ tó yẹ pé ó máa mọ̀wé dáadáa, tí ẹ̀kọ́ ẹ̀ láti lẹ̀ tó bá ti dúró digbí, tó máa lọ sókè, ìyẹn láti ilé ìwé yàrá kẹfà wọ ilé ìwé gíga fáfitì àbí ti gbogbo nìṣe, ó jẹ́ pé orí ọmọ ọ̀hún máa pé dáadáa. Ṣùgbọ́n tí ìpilẹ̀ṣẹ̀ ò bá ti da, ó máa le fún láti lè dìde. Fún àpẹẹrẹ, ṣé ọmọ tí ò mọ ìṣirò àbí ọmọ tí ò mọ ta ṣe ń yọ àwọn nǹkan kúrò, bóyá àmì àyọkúrò ní, bí àmì àlẹ̀pọ̀ ní, bí àmì oríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa le fún ọmọ bẹ́ẹ̀ láti mọ àwọn nǹkan tó yẹ kó mọ̀. Ó dà, fún àpẹẹrẹ, lọ́wọ́lọ́wọ́ báyìí tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ìmọ̀ kan wà tó yẹ pé nínú yàrá kẹfà ló ti máa mọ̀, ṣùgbọ́n nísìnyí wọ́n ti gbé wá sí ilé ìwé àkọ́bẹ̀rẹ̀. Kí nìdí? Pé torí pé kí àwọn ọmọ yìí kí wọ́n lè ní ìmọ̀ èyí tó pé ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmọ̀ kan léyìí tó fà kúrò tẹ́tẹ́ pé wọn kì í ṣe tẹ́lẹ̀ nínú yàrá nínú àwọn ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó ti gbé wá nísìnyí, tó sì ń ṣe ohun tẹ́ pé ó ń ṣe àgbélárugẹ ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ló fi jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ọmọ Nàìjíríà, tẹ́ bá gbé oṣù, tẹ́ bá gbé wọn sílẹ̀, tẹ́ sì wo oṣù wọn dáadáa, léyìí tó kàwé nu wọn dáadáa o, ẹ máa rí pé wọ́n yọ̀ràntí. Àmọ́ ọmọ kọ́mọ tó bá ti bá ilé ìwé ìjọba lè jẹ́ pé bí àwọn ò mú dáadáa, wọn ò mú ẹ̀kọ́ ọbẹ̀ dáadáa kó dúró digbí, ó ṣe jẹ́ wípé owó ọmọ bẹ́ẹ̀ ó máa ní wàhálà, á máa wá pẹ̀lú ipò tí ò dáa, tó bá tó kò ní lè dúró sí àwọn ẹgbẹ́ ẹ̀ tẹ́pẹ́ àwọn òbí máa ń gbé wọ́n yóò mọ̀wé. Ṣùgbọ́n ẹ lọ bèrè, báwo ni ilé ìwé yẹn fúnra ẹ̀ ṣe rí? Lọ́pọ̀lọpọ̀ ìgbà, kò kí ń ṣe àwọn ọmọlé ẹ̀ka máa di ẹ̀bi ètò ẹ̀kọ́ lé lórí o. Nígbà míì, àwọn olùkọ́ tó ń bẹ ńbẹ̀, nígbà míì bí wọ́n ṣe gbélé ìwé ọ̀hún kalẹ̀. Nígbà kan rí, àwọn kan wọ́n sọ wípé ilé ìwé kan wà tó jẹ́ wípé yàrá ìkẹ́kọ̀ọ́ tó ń bẹ ńbẹ̀ kò ju mẹ́ta àbí méjì lọ. Ìyẹn ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ tó jẹ́ wípé yàrá ìkẹ́kọ̀ọ́ méjì sí mẹ́ta péré ló wà ńbẹ̀, tó sì ń bẹ̀rẹ̀ láti ń ṣe primary 1 wọ primary 6 ńbẹ̀.
Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ètò ẹ̀kọ́ níbẹ̀ tí yóò yọrantí? Ó túmọ̀ sí pé wọ́n máa da yàrá ìkàwé bíi mẹ́ta papọ̀, tẹ́ pé á sì máa ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ pé wọ́n kàwé nínú yàrá ọ̀hún, tẹ́ pé intrusion máa wá láàrin wọn, nítorí pé kò ní dáa tó, kò sì ní buyì fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n pẹ́ nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló dìde tó sì gbìyànjú láti rí wípé wọ́n lọ bá gómìnà sọ̀rọ̀ wípé ẹ jọ̀ọ́. Kódà wọ́n kọ lẹ́tà sí gómìnà, wọn ò rí èsì. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n padà lọ bá àwọn tó jẹ́ àwọn olóṣèlú míì láti gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n tó gba ìwé àṣẹ látọ̀dọ̀ gómìnà, tíyẹn fi ń sọ fún wọn wípé bí ohunkóhun bá ṣe yàrá ìkẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ kọ́, bóyá ẹ̀kọ́ tán ó wà lọ wó, ó ṣe àwọn ọmọ léṣe ni, òun á bí yín o. Nígbà tẹ́yìn náà tẹ́ ẹ̀ fẹ́ ṣe nǹkan kan, àwọn ọ̀dọ́ ṣàṣe nǹkan kan. Nígbà yìí, tẹ́ bá dé agbègbè tá à ń sọ yìí, wọ́n ní pé yàrá ìkẹ́kọ̀ọ́ tó wà ńbẹ̀, kódà àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ máa tó pé wọ́n ti pàtó pé kò sí nǹkan tó yẹ fi ṣe. Ṣé rí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà àga ní apá ọ̀dọ̀ wa ní gúúsù bí nílẹ̀ Yorùbá bí, ó ní nǹkan tó ń pè ní community school, tẹ́ pé àwọn òbí fúnra wọn lọ́jọ́kòó tó bẹ̀rẹ̀ sí tó gbé iléèwé ọ̀hún kalẹ̀. Gbà mí, ẹlòmíì máa ní pé ìjọ Monday lòun máa ráyè o, ẹlòmíì máa ní pé ìjọ Tuesday lòun máa ráyè o. Wọ́n á wá, wọ́n bẹ̀rẹ̀ sí máa kọ́ ọmọ fúnra wọn tó pé kò sí iléèwé ẹ̀kọ́ kan èyí tó wà lágbègbè yẹn ni. Wọ́n dẹ̀ fẹ́ káwọn ọmọ máa rìn jìnnà láti máa lọ kàwé, kó má bàa ṣe kíni, kó má bàa máa ṣe àkóbá fún ọpọlọ wọn. Ìgbà míì, àwọn òbí máa kọ́lé ẹ̀kọ́ ìfúnra wọn, wọ́n á gba àwọn tíṣà láti ta láti wọn máa kọ́ àwọn ọmọ yìí. Òun ló jẹ́ wípé ètò ẹ̀kọ́ tiwa ń bí nílẹ̀ Yorùbá ń bí, ó dúró digbí. Ṣe wípé àwọn òbí wa fúnra wọn, àwọn náà lọ́wọ́ sí ètò ẹ̀kọ́ wa tó sì gbìyànjú fún wa dáadáa. Àmọ́ ṣe lápá àríwá, lẹ́yìn tí ìjọba àpapọ̀ ń náwó sí wípé àwọn gómìnà gómìnà bẹ̀ gan ló fà á. Tábà tóòtọ́, tábà máa wò dáadáa, ṣe lápá ọ̀dọ̀ tí wọ́n ń bí, ní ìgbà tí ìwé sì ń jẹ́ ìwé, àwọn gómìnà nígbà yẹn wọ́n mú ìwé lọ́kùnkúndùn. Àgbàlagbà ní ìgbà àwọn bàbá wa Awólọ́wọ̀ ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tiwa gan ló kàwé. Bọ́ọ̀ bá tiẹ̀ ka higher institution, wọ́n kàwé dé yàrá kẹfà. Ìwé tó dẹ̀ kà yìí, bí ẹlòmíì máa sọ pé wọ́n ka form 4, àwọn ìwé tó dẹ̀ kà yìí ló jẹ́ wípé ó yanrantí ju ẹlòmíì tó lọ sí fáfitì lọ. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ètò ẹ̀kọ́ ṣe mọ̀ pé ní apá àríwá, ètò ẹ̀kọ́ níbẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ní mẹ́hẹ̀ díẹ̀ láti lẹ̀ wá. Ọwọ́n sọ sí pé àwọn gómìnà kan ló fà á. Ṣé rí bí òbí ò bá ti mọ ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, bá ti mọ ìwúlò rẹ̀, ó máa ṣe àkóbá fún àwọn ọmọ náà. Lápá àríwá, àwọn òbí kan wà tẹ́ pé wọ́n kàwé, kódà èmi ni wọ́n jẹ́ lecturer tẹ́ pé wọ́n mọ̀wé, tó bá ń sọ òyìnbó, ẹ máa ní pé èé irúfẹ́ àwọn òbí bẹ́ẹ̀, àwọn ọmọ máa ń mọ ìwúlò ẹ̀wé, tó pé ọ̀pọ̀lọpọ̀ làwọn náà ti bá pàdé tó jẹ́ pé lápá àríwá ni, tẹ́ pé ìwé wọn ẹ ò lè mọ̀ bóyá lápá àríwá kan ló ti wá. Àmọ́ àwọn kan wà tó jẹ́ wípé àwọn òbí wọn ò kàwé, fún ara wọn gan lọ́rọ́ wọn lọ sí ilé ìwé o, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé ìjọba níbẹ̀ kò ń ṣe ohun tó jẹ́ pé a lè máa mẹ́nubà. Táyé pé rọ́là ń pa ẹbí àwọn tó jẹ́ àgùnbánirọ̀, èyí tẹ́ pé ní ilẹ̀ àríwá, lókè àríwá lọ́hùn ni wọ́n ti ń sin ìlú lù wọn. Ẹ bèrè wọn kí lójú wọn rí lápá àríwá, wọ́n ṣàlàyé fún yín dáadáa. Kódà ilẹ̀ á kún, ìwé á fàyà lọ́hùn láti lẹ̀. Ètò ẹ̀kọ́ wọn ti mẹ́ẹ̀ pátápátá, kò sí rọ́ńbẹ̀. Nígbà míì tí ẹlòmíì tó jẹ́ olùkọ́ bá sòyìnbó fún yín, ẹ jókòó, ẹ wúra yín, ẹ wú tó ń padà. Mo tiẹ̀ fẹ́ràn tó yẹ pé ìjọba fún wọn fọlọ́ sọ wípé lápá abẹ́ wọn o, àwọn gómìnà ló jẹ́ kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ kó ṣubú pátápátá. Ṣebí nǹkan tẹ́ bá kọ́yàn ló máa kọ́yàn, abẹ́ ti gbàgbé ni tẹ́gbẹ́ nílẹ̀ wọn bíbá ẹni. Ètò ẹ̀kọ́ ń bí gbogbo ara wọn bó ṣe dúró, àfi àwọn ọmọ tẹ́ pé ọmọ alẹ́ tí lápá ni wọ́n tó ọ̀fẹ́ gbọ́ràn, tí wọ́n sì fẹ́ràn ètò ẹ̀kọ́ láti lẹ̀. Àmọ́ lápá ọ̀hún, àti náà ọmọ tó wà níbẹ̀ tó yẹ kí wọ́n sọ wípé táwọn bá kàwé ọ̀hún tán, ẹ jọ̀ọ́, kí ni àǹfààní pọ̀ fẹ́ ríṣẹ́? Ṣé wọn kúkú dàbọ̀ lọ́wọ́ nígbà tẹ́ pé táwọn ọmọdé wa bá ti ń kàwé lẹ́sẹ̀kẹsẹ̀ ń kàwé, nígbà míì àwọn òbí míì tó bá ti ń di wọn bá ti ń wọ bí SS1, wọ́n ti lọ mú sẹ́nu òkọ́ṣẹ́. Tó bá nígbà mọ́mí o, nǹkan tó ń fẹ́ ṣe ní mechanical engineering, ọ̀bí wọn ni ó dà wá lọ mọ̀ nípa tó yẹn tún ọkọ̀ ṣe. Tó yẹ pé mechanical engineering ló fẹ́ ṣe, tẹ́ pé ọkọ̀ gan ló fẹ́ Mọ̀ nípa ẹ̀. Wọ́n lọ́mọdé ń tún ọkọ̀ ṣe, wàá lè máa lọ sí ilé ìwé. Ìyá fún ẹ láǹfààní láti lè mọ̀ dáadáa tó bá dé ifáfitì. Ọmọ mi tó bá yẹ pé welding ló ń fẹ́ mọ̀ nínú mechanical engineering, àwọn òbí ẹ̀ máa ń kó lọ kọ́ṣẹ́ welder. Wọ́n ṣe wípé kò ní kàwé sí o. Ẹlòmíì, òbí mi, ó ń wọ́nà láti jẹ́ pé ọmọ ẹ̀gbọ́n kó lọ kọ́ iṣẹ́ tẹ́ pé iṣẹ́ ọ́fíìsì á ní kó ṣàtì ẹ̀ máa wò ó, torí tó bá dé ifáfitì á lè mọ ohun tó ń ṣe. Ẹ lè fi táyé ṣiṣẹ́ bí tàbí ìkọ́ wa wétọ̀ ọ̀hún. Ẹgbẹ́ ìgbà tíjọba àpapọ̀ náà máa nawọ́, wọn ò náwó sọ́dọ̀ tiwa, ọ̀dọ̀ wọn bẹ̀ náà nawọ́ sí. Wọ́n náà wọn kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà, ọ̀pọ̀lọpọ̀ gómìnà ò tiẹ̀ dá wọn lóhùn. Wọ́n wá gbé ẹ̀bí Jonathan. Ẹ jọ, ṣé Jonathan ti wà lórí yìí láti ìgbà tí ètò ẹ̀kọ́ tí wọ́n ti wá láti lẹ́yìn? Àbẹ̀rẹ̀ pé látàyé Awólọ́wọ̀ lè ètò ẹ̀kọ́ tí wọ́n ti dúró digbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kékeré tó bá ń wò mí tàbí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó bá wò mí lẹ́yìn, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn òbí yín pé kó fún yín ní àwọn ìwé kan lè tẹ́pa Awólọ́wọ̀ fún wọn. Tó bá lè ṣí báàgì wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn sì ní àwọn ìwé yìí lọ́wọ́ tó lè fi fún yín, tó lè fi hàn yín, kẹ́ lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti ṣe wá lóore, wọ́n ti ṣe wá láǹfààní, tó jẹ́ wípé àkóbá ń fẹ́ lè sọ wípé wíwà papọ̀ wà yìí ó wá fẹ́ dà fún wa. Ní ìgbà yẹn tá a ṣe wà ní Western Union, Western Nigeria, ìyẹn Old Western, àti ọ̀pọ̀lọpọ̀ táyé pín ilẹ̀ yìí, ìyẹn Western Region, ìyẹn Southern Region, Eastern Region àti Northern Region. Nígbà yẹn kò sí wàhálà, oníkálukú ló mú ètò ẹ̀kọ́ tirẹ̀ bó ṣe wù ú, tó jẹ́ pé nílẹ̀ Yorùbá o, ètò ẹ̀kọ́ lọ́mọ wá fún tó fi di òní. Kódà tó bá lọ sí apá àríwá, wọ́n máa sọ fún yín wípé ẹ̀yin mọ̀ ẹ̀ ẹ̀ máa ń sọ wípé ẹ̀lẹ́ ní ètò ẹ̀kọ́ ẹ̀, àwọn náà mọ̀wé o, kò ní pa àwọn náà mọ̀wé. Irọ́ ni, irọ́ ló pa fún yín. Kò sí tó fẹ́ mọ̀wé tó, wọn ò lè mọ̀wé tó ẹ̀yin tẹ̀jọ́ mọ̀ Yorùbá ń bí, tí pé ẹ̀bùn tọ́lọ́run ti fún àwa ni. Ìwé yẹn ti wà láti ara àwọn bàbá wa tí tó fi dára ti wà ní. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ló máa ti sọ pé òun lọ sílé ìwé mọ́ níbẹ̀. Kò yẹ pé ọmọ yẹn ó yẹ jàgídíjàgan, ọpọlọ ẹ̀ ní ò gbé. Wọ́n á tún gbìyànjú gbìyànjú fún àánú wọn bíbá yìí náà, àmọ́ lọ́hùn yẹn wọ́n fẹ́ pọ̀. Kí ló fà á? Tó yẹ pé ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ wọn òun ló ti wọ́ wá. Ọmọ mi nínú yàrá ìkàwé a máa jí àwọn ẹgbẹ́ wò. Tẹ́ bá yọ kúrò pé rárá, má ṣe báyìí, má ṣe báyìí mọ́, a máa bínú sí yín. Lápàbẹ̀ là ń sọ fún yín o. Kí nìdí? Òun ni wípé ohun tó ti ṣe ìpilẹ̀ṣẹ̀ ibẹ̀, wọ́n ti rí as ohun tó yẹ pé bẹ́ẹ̀ gan ló ṣe yẹ kó máa lọ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ tó bá bẹ̀rẹ̀ sí máa tú ọ̀rọ̀ tó ṣe ṣẹlẹ̀ kò fún yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lápá àríwá bó ṣe bàjẹ́ pátápátá tó, ẹnu á yà yín, kódà ẹ máa lanu. Òun ló fi fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ àwọn Fúlàní yìí, èmi mọ èmi lọ sílé ìwé ni wọn o, àmọ́ ṣé mo pé ṣe lè kàwé ṣá? Ìgbà tó bá délé ìwé, ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé bí SS2 ló wà, SS3 ló wà, ẹgbàá ló máa gbé dání tó máa fi máa nà àwọn tó kéré sí. Ẹjọ́ ṣé lọ́dọ̀ wá bíbáyìí, ṣé ọmọ SS3 kan lè mú ẹgbàá dání kó bẹ̀rẹ̀ sí ní máa lu àwọn tó kéré sí, táwọn òbí ò ní dìde wá bá, àbí tí ilé ìwé gan ò ní gbójú gbéná wojú ẹ̀? Kódà gan nílẹ̀ wá bí mò ń gbọ́ wípé kò ń ṣe gbogbo àgọ́ ní olùkọ́ láǹfààní láti máa nà àwọn ọmọ, tó pé nígbà míì tẹ́ bá bá ọmọ míì sọ̀rọ̀, ó ń gbọ́ ju kẹ́ máa lù ú pẹ̀lẹ́ gbà lọ. Ṣùgbọ́n lọ́dọ̀ wọ́n lọ́hùn, ṣe rí àwọn ọmọ bá ti wà lẹ́sẹ̀ SS3, ẹgbàá ló máa gbé kiri, wọn kì í jókòó sínú yàrá ìkàwé mọ́. Ilé ìwé ọ̀hún wá dàbí ṣíba ṣìbo. Mo dúpẹ́ wípé ìjọba fúnra àpapọ̀ fúnra lọ sọ wípé ẹ̀kọ́ níbẹ̀ ó ti di ohun tá a lè máa mẹ́nu bà. Kò sí rọ́ńbẹ́ o nínú ohun tí ìjọba àpapọ̀ sọ, àmọ́ ọwọ́ àwọn gangan ló wà. Ètò ẹ̀kọ́ tí wàá tó yẹ dúró bíbà yìí, ṣé mo bá ní ọ̀pọ̀lọpọ̀ iléèwé àdáni níbí tó sì jẹ́ pé ó dúró sí yànrántí, tẹ́ pé àwọn tó ní wọn ò gbàgbàkúgbà lóòótọ́, aláwọn kan tẹ́ pé wọ́n ń ṣe tí wọ́n bó ṣe wù wọ́n o. Bẹ́ẹ̀ àwọn iléèwé àdáni wà ń bẹ̀ tẹ́ pé àwọn náà dúró dára tí wọ́n sì dúró dáadáa, tẹ́ pé mo mọ àwọn kan tẹ́ pé wọ́n dúró dáadáa, kódà wọn ò kí ń gba ẹnikẹ́ni sílé ìwé. Ìwọ tó o bá ti mọ̀wé dáadáa, kó mọ̀ dáhùn bí tó yẹ kó mọ̀ dé, wọn ò dédé gbà ní apá àríwá lọ́hùn. Àmọ́ mélòó ni wọ́n lè sanwó àwọn iléèwé bẹ́ẹ̀? Àní nígbà míì àwọn àtìláàwí yìí máa sọ fún wa wípé táwọn bá kàwé tán, iṣẹ́ ẹ̀hún dà, àwọn kan fẹ́ gba sàtífíkẹ́tì WAEC káwọn lọ kíni, káwọn tẹ̀ wájú, káwọn lè lọ ṣiṣẹ́ ológun. Ẹ jọ, Ṣe ní pé ibi tí wàhálà yìí ti wọ́ wá gan, ó wà, òun náà wà lókè. Ìgbà tí èèyàn parí SSC tí ò kàwé sí, a dẹ̀ rí pé kíní yìí ń pọ̀ lápá ọ̀dọ̀ yín, ẹ̀ dẹ̀ gbìyànjú láti gé kù wípé ó dára lápá àríwá o, àní máa gbàjú 30% lọ. Ìwọ tó o bá ti ní WAEC, iye nǹkan báyìí ló gbọ́dọ̀ níbẹ̀, gbọ́dọ̀ ní sí, gbọ́dọ̀ ní gbá, gbọ́dọ̀ láwo, a tún máa ṣe test míì fún ẹ lẹ́yìn tó máa fi hàn wípé lóòótọ́ pérégedé. Ṣe mọ̀ pé láti bẹ̀ tẹ́lẹ̀ bá ti mọ̀ pé tó ń bá débẹ̀, òun á tún kọ exam míì, òun á tún ṣe nǹkan míì tẹ́ pé ó máa lé, á mọ̀ wípé àfi kóun ya ṣe kí ni, kóun ya súnra kí o. Ẹlòmíì tó bá ṣe tó bá ń gbóhùn ṣe dáadáa, ó lè rí òun ò ṣe mọ́, òun fẹ́ lọ kàwé. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ̀rọ̀ ìtúnú o, kò sí rọ́ńbẹ́ o. Gumi sọ, àmọ́ mò ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ tẹ̀ ń wí wọ́n sọ̀rọ̀ ìtúnú. Ẹ mọ̀ dí ni wípé ọpọlọ wọn ò ṣí, iye wọn ò ṣí pé táwọn bá lọ sílé ìwé, àwọn iṣẹ́ kan wà pé táwọn bá ṣe, àwọn lè dúró lọ́wọ́ ara wọn, tó jẹ́ pé àwọn ò ní máa sá kíjokíjo lẹ́yìn ẹnikẹ́ni. Nígbà míì ó lè ka ìwé tó jẹ́ pé ìwé ẹ̀ máa jẹ́ ìrànwọ́ fún iṣẹ́ àbí ilé iṣẹ́ rẹ̀. Ẹ wo, a ti sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lápá abẹ́hùn ìyẹn lápá àríwá. Ṣẹ́rí tó bá tún ti di ọjọ́ míì, ó ṣeé ṣe ká tún ní àǹfààní láti sọ̀rọ̀ gbòògbọ̀ngbọ̀n dáadáa lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà. Àmọ́ ká máa dúpẹ́ pé lọ́dọ̀ wa ń bíbà ní nílẹ̀ Yorùbá tí wá ń bí, ètò ẹ̀kọ́ dúró digbí ni. Èyí wá túmọ̀ sí wípé ẹ̀yin òbí, ẹ gbìyànjú láti rí wípé ẹ ṣe wípé àwọn ọmọ yín ń kàwé wọn dáadáa, bẹ́ẹ̀ ẹ̀kọ́ ọ̀hún ó yọ lára wọn. Ẹ já fùfẹ̀rẹ̀ ká lọ síwájú ìyẹn lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ṣe sọ wípé ìjọba àpapọ̀ wọn ò ní agbára kankan láti sọ wípé àwọn ò ní san owó fún àwọn. Wọ́n ní pé iṣẹ́ tí wọ́n sọ pé àwọn ò ṣe yìí, àwọn sì máa ṣe lóòótọ́ dẹ̀ sí ni, kò sí rọ́ńbẹ̀ o. Lóòótọ́ wọ́n ti lọ fún ìyanṣẹ́lódì, àmọ́ ṣe rí gbogbo àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ yìí, wọ́n yìí máa kọ́ àwọn ọmọ yìí o. Ló fi jẹ́ wípé nígbà míì tí ilé ìwé míì, bí iléèwé àdáni ni, bí olùkọ́ kan wá wá fúnjọ́ 2 àbíjọ́ 3, wọ́n wá nípa àwọn máa yọ owó ẹ̀ nínú owó oṣù ẹ̀. Tí òbí bá mọ̀ wípé wọ́n iléèwé ṣe nǹkan báyìí, kó tètè lọ bá àwọn tó ní iléèwé ọ̀hún pé kó tètè yára san owó fún olùkọ́ ọ̀hún, torí pé ó ṣeéṣe kó yọ iye àwọn topic èyí tó yẹ kó kọ́ wọn níjọ́ yẹn, kó pàátì, kó má kan ọmọ yẹn, léyìí tó máa ṣe àkóbá fún àwọn ọmọ yẹn níjọ́ náà. Tó pé lóòótọ́ wọ́n lè fẹ́ lòmíì rọ́pò láàrin ọjọ́ 3 yẹn, àmọ́ òun tó àwọn ò lè ṣe iṣẹ́ èyí tó máa ṣe. Ló fi jẹ́ pé nígbà míì wà, àwọn olùkọ́ wọ́n ṣòro sọ wípé ẹ lè fún wọn lówó, ẹ ní láti fún wọn kẹjẹ kọ́ máa lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kó jẹ́ wípé ohun tó bá ní àwọn ò ní ṣe, wọn ò ní ṣe lóòótọ́ lọ́sàn yẹn. Ẹ̀yin ò dẹ̀ ní mọ̀, wọn ò kún ní sọ fún yín. Mo ti rí olùkọ́ rí tó sọ fún ìkan nínú ẹni tó ní ilé ìwé nígbà yẹn, wọ́n sọ fún mi pé ẹ ìwọ tó bá ti wá bí ọjọ́ kan, bí ara ẹ̀ ò yá àbí o lọ síbì kan ní ó yẹ ti gbà yìí lóòótọ́, ẹjọ́ yẹn máa yọ owó ẹ̀ nínú owó ẹ̀. Ó dẹ̀ sọ fún mi pé lóòótọ́ òun gbà wípé ìgbà míì wà, òun lè ní ohun tó ní pé pẹ̀lú bí àìpé pàjáwìrì kan kóun má wá wá. Ó ní wípé tó o bá sanwó yẹn ẹjọ́ yẹn fóun, òun náà rí wípé kí ni iṣẹ́ ẹjọ́ yẹn, òun náà padà sídìí ẹ̀ mọ́. A ti rí àwọn iléèwé máa sọ wípé tí olùkọ́ bá ti pẹ́ dé, owó ọjọ́ kan wá yọ kùnú owó oṣù ẹ̀. Ó pẹ́ dé, ó dẹ̀ máa iṣẹ́ ẹjọ́ wá yọ. Tó bá ti yọ tó pé òun pẹ́ dé, tó pé òun dẹ́hùn pé òun ò kì í pẹ́ dé lójoojúmọ́, ṣùgbọ́n tó ṣe bẹ́ẹ̀ fún òun, owó ọjọ́ kan, àwọn òun á máa yọ àwọn iṣẹ́ kọ̀ọ̀kan, àwọn topic kọ̀ọ̀kan, á máa ṣàkóbá fún àwọn ọmọ ọlọ́mọ tó ń sanwó ẹjọ́. Ta ni ègún padà ń lọ sórí rẹ̀? Owó tó àwọn ìsàn tó padà mọ nǹkan tẹ́ ẹ̀kọ́ mọ̀. Ṣẹ́rí kínní yìí, àwọn kí tẹ̀ ń wò yìí láti ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ private gan wà ńbẹ̀ tó yẹ pé àwọn olùkọ́ ẹ̀ wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ̀ ní mọ̀, ẹlòmíì tó ní ilé ìwé kò ní mọ̀ pé àwọn olùkọ́ ẹ̀ wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Wà ní pé ṣèbí wọ́n ní lesson note ó lọ tú ọ, irọ́ ni, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ìgbà míì wọ́n lè kọ́, ẹlòmíì lè kọ́ lesson note sójú board fún àwọn ọmọ, kò dẹ̀ ní explain. Ó mọ̀ pé àwọn ọmọ yìí ò lè mọ̀. Ló jẹ́ wípé ṣe rí àwọn olùkọ́ wa, ó yẹ kí a máa tọ́jú wọn ni. Tá a bá ń tọ́jú wọn, tá a bá ń dá wọn lóhùn tó bá fẹ́, a ò ní ní wàhálà o. Bẹ́ẹ̀ sì àwọn náà sọ pé àwọn fẹ́ máa lọ sí kinní. Ìdí táwọn olùkọ́ ìfín tẹ́ẹ̀fín tó ń lọ sí ìṣẹ́ nínú wípé ilé ìwé ò ní ohun tó yẹ kó ní, àwọn ohun tó yẹ kó ní ò sí ńbẹ̀. Tó bá ṣe wípé àwọn ilé ìwòsàn wa nílẹ̀ yàtọ̀, àwọn dókítà wa ń wò pé táwọn bá ní káwọn lọ sílé iṣẹ́ lódì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa gbẹ̀mí mì. Àwọn náà ò ní iṣẹ́ tí ẹ káwọn náà ní.
Òun gan ló fà á tó jẹ́ pé ìyanṣẹ́lódì yìí, wọ́n kọ̀ láti padà, wọ́n kọ̀ láti fi tì síbì kan. Wọ́n ti sọ wípé àfi dandan gbọ́n àwọn agbowó oṣù 6. Ẹ jẹ́ á máa wò ó lọ bí ọ̀rọ̀ ọ̀hún yóò ṣe máa rí. Kódà nínú ìròyìn míì tó tún wà lọ́wọ́ wa, wọ́n ní pé orílẹ̀-èdè Niger tó ń ti Benin àti Togo ló ń jẹ Nàìjíríà lówó. Wọ́n ní owó tó tó owó, ìyẹn ₦5.8 billion, lórílẹ̀-èdè mẹ́ta ni wọ́n ń jẹ wá nílẹ̀ yìí. Ṣùgbọ́n tẹ́kútọ́ àwọn Nàìjíríà bá jẹ owó náà, wọ́n á gé iná pẹ́ẹ́. Àwọn nípa máa wà ní wọ́n á kọ̀ gbé ládà. Owó oṣù kan ló jẹ, owó oṣù kan ló jẹ, owó tí lóṣù yẹn délẹ̀ o, wọ́n á ti tẹ lẹ́dà yẹn sókè pàrà, wọ́n ti gé iná kó tó dédé. Iná ọ̀hún jọ, ṣé à ń lo náà ọ̀hún? À ń lò ó. Ìgbà míì ẹlòmíì lè sọ pé iná tóun rí lé bí a lójú ẹ̀ nǹkan lọ lọ́sẹ̀ tọ̀tàn, wọ́n á dẹ̀ gbọ́ owó ẹ̀, wọ́n á dẹ̀ gbọ́ gọbọgọbọ lọ́wọ́ wa. Síbẹ̀síbẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Togo àti Benin ló ń jẹ wọ́n lówó báyìí, tó pé àwọn yẹn dẹ̀ ń lo ná lóní gidi gan. Ìyẹn nípa orílẹ̀-èdè Nàìjíríà náà fún àwọn orílẹ̀-èdè míì lówó ní iná, ṣùgbọ́n tó kọ̀ láti fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níná, lẹ́yìn tó wá ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé wa lẹ̀ Nàìjíríà, tá sì ń pariwo títí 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 títí. Tó yẹ pé iná yìí wà ní àkókò tó yẹ kó máa wà, tó ń fún wa nínà yìí dédé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò ní máa tó wọ́jọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọn ò ní máa ráhùn. Ẹ wo àwọn tó ń ṣe shoemaker, ìyẹn àwọn tó ń ṣe bàtà. Ẹlòmíràn ní láti tan jẹnẹrétọ̀ kó tó lè fáìlì bàtà, ṣùgbọ́n tí wọ́n bá wà, á rọrùn fún láti ṣiṣẹ́. Kódà á ṣe iṣẹ́ tó pọ̀ púpọ̀, kò ní owó tó fi ń repo yẹn á kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ tó ń ṣiṣẹ́ pé dísù dísù ni wọ́n ń ná, owó dísù yìí á bọ́ sẹ́gbẹ́ kan, wọ́n á bẹ̀rẹ̀ sí máa mówó yìí fi ṣe nǹkan míì, á fi máa fi ṣèrànwọ́ fún àwọn tó nílò rẹ̀ gan. Ṣe wípé ẹni tá wá ṣẹ̀ lórílẹ̀‐èdè ńlá àti ìmọ̀ báyìí, àfi kí a múra sí àdúrà dáadáa. Bákan náà, wọ́n ní pé ní ìpínlẹ̀ Ògùn yẹn, lójú náà ti Ṣàngó, wọ́n ní pé ọ̀nà òun ò dá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ta nǹkan ní ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù ló ti tìjà báyìí, ló ti ti ọjà tó pé wọn ò rẹ́ni wá rajà mọ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ìjọba àpapọ̀ tó ń ti ìjọba ìpínlẹ̀ Ògùn láti wá nǹkan ṣe sọ́nà ọ̀hún, tó pé ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Ọ̀nà ọ̀hún ti bàjẹ́ látọjọ́ ti pẹ́, táwọn èèyàn sì ti ń pariwo tipẹ́ tipẹ́ tipẹ́, ṣùgbọ́n tí ìjọba kọ̀ láti wá nǹkan ṣe sí. Tó bá yí ìjọba, tó bá ń sọ̀rọ̀, ìjọba máa yí wọn báyìí, á máa tún yí wọn báyìí, tó yẹ ká wá nǹkan ṣe sọ́nà yìí. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ kòtò dìgìrìwò tó tóbi tó tóbi ló wà lójú náà náà. Àwọn èèyàn ò lè gbà wọ́n ní pé ojú náà kan pé làwọn èèyàn ń gbà. Àwọn tó máa ń bẹ̀rù wípé tó bá yá, ṣé ojú náà ẹ̀yọ̀kan táwọn ń gbà yìí yẹn one way, ṣé kò sì ní padà bàjẹ́ báyìí? Wọ́n ní ojoojúmọ́ ni mọ́tò ń gbà àwọn èèyàn níbẹ̀. Ẹjọ́, èèyàn mélòó fẹ́ kú ká tó tọ́nà ṣe? Ọjà mélòó fẹ́ wọmi ká tó tọ́nà ṣe? Ẹjọ́, ẹ̀yin ìjọba, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o. Ẹ wo, ẹ jẹ́ máa fi gbogbo ẹ̀ tì sí ibi tí a bá dé láàárọ̀ tòní. Mo lérò wípé ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin ọlọ́mọ̀ràn òye lẹ́tẹ̀rí nǹkan mú dìmú. Àǹfààní wà fún yín o láti dá sí i. Ìyẹn ni wípé ẹ láǹfààní láti fi comment yín sábẹ́ comment section èyí tó wà lórí ti Facebook wa àti lórí ti YouTube wa pẹ̀lú Instagram bákan náà. Ẹ láǹfààní láti fi èròǹgbà tiyín síbẹ̀ o. Àǹfààní tó wà fún yín láti pín fáwọn ẹlòmíín lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lórí ti YouTube wa ńkọ́, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ máa fi èyí ṣe lọ láàárọ̀ tòní. Ṣìbẹ̀ kú mọ̀ wípé àjò ò lè dùn báyìí kó nílé má rí lé o. Tí dọ̀là táàtù máa fi tòun tayọ̀ pàdé, Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Ire ojú owó rí, ire làwọn máa rí o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.